Fún Jésù lókè ọ̀run.
Hallelujah.
Bàbá lẹ́yìn wò ìbá. Bàbá.
Ẹ rí i pé mo ti yàtọ̀.
Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí.
Mo ti yàtọ̀ gan.
Ẹ ẹ ẹ.
Ẹsẹ̀ gan tí mi ò jẹ́ kó kanlẹ̀, ó ti ń kanlẹ̀.
Ẹsẹ̀ tẹ́ tí ò kanlẹ̀ tẹ́lẹ̀, ó ti ń kanlẹ̀. Ẹ rẹ́ kẹ́ bàbá.
Ẹsẹ̀ gan mo ti ń dọ́gbọ́n ṣe báyìí.
Bàbá, ẹ̀kẹ́ yín ń dán, mo ti ń jowú yín báyìí.
Àwọn tí.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Fún Jésù lókè ọ̀run.
Hallelujah.
Bàbá lẹ́yìn wò ìbá. Bàbá.
Ẹ rí i pé mo ti yàtọ̀.
Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí.
Mo ti yàtọ̀ gan.
Ẹ ẹ ẹ.
Ẹsẹ̀ gan tí mi ò jẹ́ kó kanlẹ̀, ó ti ń kanlẹ̀.
Ẹsẹ̀ tẹ́ tí ò kanlẹ̀ tẹ́lẹ̀, ó ti ń kanlẹ̀. Ẹ rẹ́ kẹ́ bàbá.
Ẹsẹ̀ gan mo ti ń dọ́gbọ́n ṣe báyìí.
Bàbá, ẹ̀kẹ́ yín ń dán, mo ti ń jowú yín báyìí.
Àwọn tẹ́ kó tì mí.
Bàbá mo fẹ́ ẹ àwọn tá a ṣe kí ni?
Àwọn tẹ́ kó tì mí tọ́jú mi ò rọ̀.
Àwọn tá a kó tí wọ́n ń tọ́jú yín, èèyàn mẹ́rin ló ń tọ́jú yín bàbá?
Mẹ́fà ni wọ́n.
Mẹ́fà ni wọ́n. Yéè! Odidi èèyàn mẹ́fà ní ń tọ́jú bàbá.
Sẹ́ẹ̀rì pásítọ̀.
Yes sir, gbé sójú wọn.
Lóòótọ́, bó ti wù kó dí tó, ọwọ́ ò ní ṣìnà ẹnu.
Bó ti wù kó dí tó, ọwọ́ ò ní ṣìnà ẹnu.
Ọwọ́ ò ní ṣìnà ẹnu. Bẹ́ẹ̀ ni, bó ti wù kó le koko tó,
Bó ti wù kó le koko tó.
á délẹ̀ ìlérí.
Ṣé wọ́n ní òsàndì ni?
No.
Bó ti wù kó ṣe kí ni?
Bó ti wù kó le koko tó, á délẹ̀ ìlérí. Lóòótọ́ kò rọrùn o, ṣùgbọ́n èmi ti délẹ̀ ìlérí.
Lóòótọ́ kò rọrùn, bẹ́ẹ̀ ẹ ti délẹ̀ ìlérí.
Ní
Ẹ̀yin arúgbó, ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù. Hey! Àwọn arúgbó wa, ẹnìkan ní sànṣe party ń bí ni wọ́n yà máa gbé wàá ṣe party. Ìdánwò kọ́ là ń ṣe. Ọlọ́run fẹ́ dìde ìrànlọ́wọ́ fáwọn èèyàn ní ògo ní fọlọ́ orí bàbá láti bẹ̀rẹ̀. Wo gbélé bàbá lọ́ọ̀kan, bàbá wọn ti fẹ́ kan lé yín. Gbé lọ́ọ̀kan padà, tètè padà. Wọ́n ti fẹ́ kan lé. Wọ́n ti fẹ́ kan igi náà ti jáun. Wọ́n ti fẹ́ kan lé bàbá. Ó yá, mò ń gbọ́, ẹni kò ní í ṣe kinní kan.
Bẹ́ẹ̀ ni sàrò, bó ti wù kó dí gágá tó, ọwọ́ ò ní ṣìnà ẹnu.
Ọwọ́ ò ní sì ní ẹnu.
Bẹ́ẹ̀ ni, bó ti wù kó wá le tó, á délẹ̀ ìlérí.
Bó ti wù kó le tó, Á délẹ̀ ìlérí. Àmì Ọlọ́run jẹ́mi náà ò délẹ̀ ìlérí o.
Lóòótọ́ kò rọrùn, ṣùgbọ́n èmi délẹ̀ ìlérí.
Lóòótọ́ kò rọrùn, Ṣùgbọ́n èmi náà délẹ̀ ìlérí. Ìwọ náà sọ tiẹ̀ pé ìwọ náà délẹ̀ ìlérí. Káàpù ló gbà lọ́sàn-án ìjẹ́ ìfilé.
Mo ti wà ní àgbàlá Daniel.
Àgbàlá Gabriel.
Ah, sorry, ẹ má bínú. Ẹ Tinubu bá dùn ẹ kọlọ́mọ kéèyàn má sọ kàntàkàntà.
Ẹ ti wà ní àgbàlá Gabriel.
Gabriel. Èmi ti délẹ̀ ìlérí tèmi.
Èmi náà ti délẹ̀ ìlérí tèmi.
Àwọn kan pè mí látàdó.
Wọ́n pè yín látàdó, kí ni wọ́n sọ?
Wọ́n ní, "À, ẹ sà, kí ló dé tẹ́ ẹ lọ bẹ́ẹ̀ yẹn?" Mo ní lọ síbo? Wọ́n á ní, à, ẹ kàn fà wọ́n lẹ̀ lọ sí Ìbàdàn. Mo ní, à, Ọlọ́run ló pè mí lọ bẹ́ẹ̀. Mo ní àgbàlá Gabriel náà, mo ní wọ́n dìídì wá ni wípé ibi tí mò ń gbé yìí o, ó lè jẹ́ ìlú mi o, ṣùgbọ́n ìlú tuntun làwọn fẹ́ kí n máa gbé. Mo ní tẹ́ bá débi tí mò ń gbé, mo ní ẹ mọ̀ wípé ìlú tuntun ni mò ń gbé. Mo ní ìbànújẹ́ ò sí lọ́rọ̀ mi mọ́ o. Mi ò ronú mọ́.
Tó tán báyìí, bàbá ní òsì ìbànújẹ́ mọ́, bàbá láwọn ò ronú mọ́.
Pásọ̀ mi ronú.
Èmi gan ò ní ronú bí mo ṣe wà yìí.
Àwọn tó ń tọ́jú mi yẹn gan, mo ti ní tí n bá ti délé mi o, bóyá ojú 2 bí ojú 3, màá tún tọrọ kán wà.
Dandan ni wọ́n gbọ́dọ̀, dandan nìyẹn.
Kán máa padìẹ, kán máa ro ẹ̀fọ́.
Kọ́ máa padìẹ, kọ́ máa rò fọ́. Mo gbé mo gbé, mo gbé ògo.
Kí máa fi gbé àmàlà.
Ó ti tán. It's just okay, it's finished.
Inú ẹni
Ẹ sọ it's finished. Bàbá ní àwọn ọmọ àwọn tó ń tọ́jú àwọn ilé arúgbó wa, ilé arúgbó wa bàbá wa, ilé arúgbó náà wà, wọ́n ń tọ́jú bàbá ní táwọn bá ti délé àwọn yìí, àwọn ní kí méjì wa kán máa padìẹ, kán máa rò fọ́. Èmi láyé mi ké èmi ló mọ̀ sọ̀rọ̀ ẹ máa padìẹ lókùn báyìí. Ẹ kán máa yọ́nú sí mi, ìjọ ẹ̀dá kán máa yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi, ó sọ̀jù yọ́nú Ọlọ́run ọba, yọ́nú Ọlọ́run ọba. Ó yá, jẹ́ ká máa bínú sí mi, ẹ jẹ́ ká máa sọ̀tẹ̀ sí mi,
Àríbínú Ọlọ́run.
Jẹ́ ká máa pẹ̀gàn sí mi. Gbogbo ẹni bá bínú sí mi, ó sọ̀jù ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba náà àánú orí dà. Bábọ̀ yéè, bàbá ń bẹ́ ń bíbí bàbá wa, mo gbádùn jíyìn. Ọlọ́run, Ọlọ́run, mo fọ́ fún ojú tèmi lọ.
Àtàwọn boys.
Wáyé tẹ́ ẹ̀bẹ́ mi rẹ lé lé.
Irọ́ o.
Àti ìjẹ́ sanko lọ́sàn-án yìí.
Ẹ fẹ́ máa bá mi kọ́pì mi. Àwọn boys lélẹ̀.
Àwọn boys lè arúgbó lèmi, ọ̀pọ̀ arúgbó lèmi, boys lẹ́yìn.
Ọ̀dọ́ lèmi báyìí.
Ọ̀dọ́ lẹ́yìn.
Inú bàbá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó support yín.
Ẹ wo ẹ̀yin tó support, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mi mọ̀ bí mo ṣe fẹ́ dúpẹ́ o, mi ò mọ̀ torí kò yé mi. Tí n bá ní kí n máa dúpẹ́, even kí gbogbo irun orí mi kó jẹ́ kìkìdá hán, kò tó láti dúpẹ́ lọ́wọ́ yín, kò tó láti yan Ọlọ́run lógo.
Hey!
Ó kàn ń yà mí lẹ́nu ni, mi mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi tó yìí, torí mo rántí ńgbà tó máa gbé mi dé orí òkè Àgbàlá Gabriel, ah, ìjọ náà lọ́hùn, gbogbo ara ń ní ọ̀tá mi ni. Ṣùgbọ́n lónìí inú mi dùn, inú mi dùn gan o. Ẹsẹ̀ tí mi ò lè fi kanlẹ̀, gbogbo nǹkan tí mi lè ṣe, mo ní ẹgbẹ́ lẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, mo ní ara mi ti yá. Òun ni mo ṣe kọ́kọ́ sọ̀rọ̀ tí mo sọ yẹn. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ nawọ́ sí mi, ah, Ọlọ́run á nawọ́ àánú sí mi.
Àmín lórúkọ Jésù.
Ẹ ní ṣubú dànù.
Àmín.
Gbogbo ibi tó ní kálukú ti mú tọ́rọ́ kọ́bọ̀, àbùdí ní tòkun, àbùdí ní tọ̀sà.
Àmín.
A kì í bomi kó lójú o, àìbodò kó lámì.
Àmín.
Ẹ ní mọ ibi tẹ́ ẹ ti mú owó o.
Àmín.
Ẹ wà ní firú ẹ̀gbá.
Àmín.
Àìsàn ò ní ṣe yín, kò ní ṣe ìyàwó yín, kò ní ṣọkọ yín, kò ní ṣọmọ yín.
Àmín. Àmín. Àmín.
Ẹ wá bá mi dúpẹ́ lọ́wọ́ Pásítọ̀ Adémọ́lá Amúsàn, torí mi mọ mo ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ sí. Tí mi bá ti rí láàrin ijọ́ 2 báyìí, ó máa ń kan mi lára ni bí pé kí n rí, kí n rí, kí n rí, kí n rí. Tó bá wá síbi tí mo wà, tí màá ní ṣe pásítọ̀ yẹn wá ní màá láwọn ọ̀dà àwọn náà ti lọ, màá ní "Ah, kí ló dé táwọn yọjú sí mi?" O mo ṣe mo ní ẹgbẹ́ ibi tán máa wà gangan gan tí màá jí láàárọ̀, tí màá máa wọlé wọn.
Ó ti tán Àtijọ́ múlẹ̀ ti
Ẹ tí màá máa wọlé wọn pé pásítọ̀, ẹ káàárọ̀. Tí n bá ti rí wọn, ó ti tẹ́ mi lọ́rùn, because àwọn ganan yẹ kán máa pè ní sòkúdà láàyè.
Kí la pè é?
Sòkúdà láàyè.
Sòkúdà láàyè.
Mo ti kú tán o, mo ti kú tán pátápátá. Ọlọ́run ló kó mi yọ. Bẹ́ẹ̀ ni
Ìgbà lè break fún yẹn.
Ìgbà tí wọ́n gbé mi, tí mo wora mi nínú gíláàsì àbí tí mo wora mi nínú fídíò tí mo wò pé, ah, ṣé bí mo ṣe rí ni? Ah, ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Ká ní kì í ṣe pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi ni, ní tó ṣe mí yẹn kò ní tó ṣe lòmíì tó fi lọ, kò tó yẹn, kò tó yẹn. Ṣùgbọ́n Ọlọ́run rò nínú àánú ẹ̀ wípé mò ń rán ẹ Pásọ Adémọ́lá ẹ Amúsàn, mò ń rán bọ̀ lọ́dọ̀ ẹ, ò ní kú báyìí. Ẹ o, mo ti wá dé ilẹ̀ ìlérí. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Pásítọ̀ Adémọ́lá.
Ẹ bá ń hallelujah méje. Ohun aṣọ ti ń dé ni, ó ti dé.
Tó kọrin yẹn.
Ok, ohun wá dà? Ó wà níbí.
Òun ló pè mí ẹ.
Ṣó wà níbí ni?
Bẹ́ẹ̀.
Kó máa bọ̀ níbí náà. Lovers all over the world, àwọn arúgbó wa wà níbí báyìí. We just need to, a ní láti bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá. Àwọn arúgbó wa wà níbí. Kí lórúkọ yín?
Orúkọ mi ní Oyèwọ̀ Abraham.
Oyèwọ̀ Abraham. Ìgbà wo lẹ ti wà lórí wheelchair yìí?
Mo ti wà lórí wheelchair yìí, ó ti tó bíi 36 years.
36 years. Ọlọ́run máa gbé yín dìde.
Amen.
Báwo lẹ ṣe máa ń rìn tí ò bá sí wheelchair yìí pápápá?
Ah, bí mo ṣe máa ń rìn, ah, mo ṣe máa ń rìn rèé o.
Yé.
Díẹ̀ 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 díẹ̀.
Yé.
Mo ṣe máa ń rìn rèé o.
Ah.
Nígbà tí mo dé Àgbàlá Gabriel, àánú Ọlọ́run fọhùn. Mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa Adébọ́lá Amúsàn. Lórúkọ Jésù, wọn ní kú sọ́nà bí èéfín.
Ẹ jókòó, ẹ jókòó padà. Ah, díẹ̀ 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 díẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ah, bàbá yìí ń try o. Ah, wọ́n ń try o. Hey! Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ìyàwó ní jẹ́ yín. Kí lẹ fẹ́ ṣe báyìí? Iṣẹ́ wo lẹ ṣe gbọ́? Kí ló ń ṣẹlẹ̀ báyìí gangan gangan?
Tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, ah, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lágbára o. Àti jẹ àti mu ìṣòro ni.
Hey, Olúwa.
Ṣùgbọ́n nígbà tí mo súnmọ́ Ọlọ́run, tọ́lọ́run sọ pé kí n máa lọ sí Àgbàlá Gabriel lọ́dọ̀ bàbá wa Adémọ́lá Amúsàn, tẹ̀wọ́ tí pé mo ti ọkọ́ débẹ̀, mo rí i pé ìṣòro tó bá mi débẹ̀, ó ti kọ́kọ́ lọ ná.
Olúwa ṣeun.
Ṣùgbọ́n ìṣòro tó tún kù nísìn, bá sì máa jẹ, bá sì máa mu ni o.
Bẹ́ẹ̀ ṣe jẹ, bẹ́ẹ̀ ṣe mu.
Bá sì jẹ, bá sì máa mu.
Ṣiṣẹ́ yìí ṣiṣẹ́ ṣe mọ́ṣẹ́ yẹn kan ṣe.
Iṣẹ́ tí mo máa ṣe ni pé kí n máa ṣáàjì bátìrì. Iṣẹ́ tí mo máa ṣe nìyẹn. Kí n dẹ̀ máa kí n máa ta gbogbo màtíráàsì ẹ̀. Iṣẹ́ tí mo máa ṣe nìyẹn.
Tẹ́tẹ́ bá tà yóò tẹ̀ tẹ́lò tó yẹn fi tà náà tàbá ní àwò.
Tàbá tiẹ̀ ti pẹ́ àti ẹ̀kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lásán, a máa ní tó bí ₦800,000 Láti fi bẹ̀rẹ̀.
Láti fi bẹ̀rẹ̀. Kò sí ntọ́lọ́hún ò lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Kò sí ntọ́lọ́hún ò lè ṣe. Kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí?
Orúkọ mi ni Oyèwọ̀ Abraham.
Oyèwọ̀ Abraham. Lovers all over the world. Àwọn bàbá àti màmá wa rè ní ọ̀sán ìjẹ́ iyọ káàpù lórí àbí nfílẹ̀ báyìí ni só lọ. Ẹ̀gbọ́n wọn ní káàpù yìí lọ. Ọmọ bàbá rè lójú wọn bọ̀dá mọ́tàbálẹ̀ tán mọ́ fọwọ́ látẹ̀lẹ̀.
Ẹ sà.
Sá.
Wálé Èkó, ó ní kí n bẹ̀ yín pé wọ́n bá yín pé.
Ó dáa, tá a bá ti parí ètò kẹ́ pè mí. Tá a bá ti parí Ok, ah, no, ìbọn ọmọ yín kan ni.
Ó lè pè ní live fóun. Ẹ bẹ́ẹ̀.
Ọmọ bàbá sún èbèbè rèé, ara àwọn ọmọ wọn rèé. Kí lẹ rí sí bàbá ṣe wà ń bí báyìí? Ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ bàbá pápápá. Kí lẹ rí sí bí bàbá ṣe wà ń bí báyìí? Ó jẹ́ àlẹ́nu fún yín. Ok, ó ti tán.
Àti pé mo tún dúpẹ́ fún àánú tẹ́ ṣe.
Ẹ dúpẹ́ fún àánú tọ́lọ́run ṣe.
Bẹ́ẹ̀ni.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. God bless you, sir. Now à ń bọ̀ lórí bàbá.
Mọ̀mọ́ rè, àwọn arúgbó wa wọ́n tó 20 lénìí. Ọlọ́run ó ṣèyanu, ohun tí Ọlọ́run ó ṣe yóò kárí wọn. Mọ̀mọ́, ẹ̀yin pápápá.
Mílíọ̀nà Ọláníran ló kọ̀ mí. Ó ṣẹlẹ̀ pé ìdààmú pọ̀. Bó bá lọ rèé tó há sọ́dọ̀ àwọn Séráfù ní wọ́n bá mú gbogbo nǹkan ara mi, ní wọ́n bá gbà agbára mi, ní wọ́n bá gbà ní ìbá lágbára mọ́. Ní wọ́n wá mú wọn ní kí ọmọ wọn ọ wá ní kó lọ fọ́ mi lójú. Ní wọ́n bójú mi, ní wọ́n bá ku apá kan, orí ọmọ fọ́ mi, gbogbo ara ọmọ ro mi báyìí. Àmọ́ nígbà tí mo sì ti débi tá a sì sọjí lánàá, okùn tí wọ́n so mọ́ mi lọ́rùn ọjà, àmọ́ ó ku ojú yìí.
Kí lẹ wá nílò, màmá?
Ní tí mo nílò ní wípé àlàáfíà àti ọmọ mi ẹyọ kan ní ọbí méjì, mo sì àlówó kankan lọ́wọ́, kò sówó kankan lọ́wọ́ wọn.
Ó yá, ẹ jókòó. Ẹ nílò ìrànlọ́wọ́ lórí kíni?
Lórí ọmọ, lórí èmi náà.
Lórí ọmọ, lórí màmá ìyá lóńdó.
Lórí ọmọ, lórí èmi alára.
Ó yá. Pápápá. Ìyá, ó yá, ẹ jókòó yín, ẹ jókòó yín.
Èmi Kẹ́mi Ọládìméjì.
Mi ń gbọ́, màmá.
Kẹ́mi Ọládìméjì. Ìṣòro pọ̀ níwájú mi.
Kí lẹ pé?
Ìṣòro pọ̀ níwájú mi.
Ok, ìṣòro ò ní pọ̀ lórúkọ Jésù.
Ìgbà tí wàhálà yìí pọ̀ tí wọ́n wá ń wá ṣọ́ọ̀ṣì lọ́dọ̀ Pásítọ̀ Adémọ́lá Amúsàn, tí wọ́n ní kí n máa wá, tí mò ń wá, wọ́n wá ràn mí lọ́wọ́, wọ́n bá mi kọ́lé, wọ́n sì fún mi Wọ́n bá mi kọ́lé.
Àgbàlá Gabriel bá yín kọ́lé.
Wọ́n sì fún mi ní ohun tí mò ń jẹ. Mo wá gbàdúrà ní orúkọ Jésù, Ọlọ́run ò ní jẹ́ kí ìbànújẹ́ wọṣẹ́ wọn.
Àmín.
Mo ò ní gbaṣẹ́ tí agbára wọn ò ká.
Àmín.
Mo ò ní jábọ́.
Àmín.
Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́ o.
Àmín.
Lórúkọ Jésù Kristi.
Kí wàá lẹ nílò?
Mo wá nílò ìrànlọ́wọ́, kò sí àti jẹ́ ń da, ó nira fún mi, èmi ọmọ mi.
Ó yá, pápápá, ẹgbẹ́ sọ̀rọ̀ lómi. Ó yá, pápápá.
Èmi Olúníkẹ̀dí Ẹ̀kọ́lá, mo dúpẹ́.
Etí mo fẹ́, wàhálà pọ̀ lọ́rùn mi o, wàhálà ni o. Láti gbà kọ mi ti kú, kò sí nǹkan kan sọ lóbèsì ara mi, wọ́n ń dá sọ́rọ́ mi ni, kò sí nǹkan kan lọ́wọ́ mi. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́ o, ojú òní tí yín o, ẹ ràn mí lọ́wọ́ lẹ́nìkan o. Ọkọ mi tó ti kú rọrùn àwọn kankan mi ẹbí ń pa mi, ẹ ṣàánú mi o, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin kọ́, màmá?
Èmi ní látìgbà tí ọkọ mi ti fi ayé sílẹ̀.
Ẹ jókòó. Ẹ.
Látìgbà tí ọkọ mi ti fi ayé sílẹ̀, kò sí nǹkan kan lọ́wọ́ mi. Owó tó wà lọ́wọ́ mi tí mo fi ń ṣe business, òun náà la fi tọ́jú rẹ̀ tọ́jú rẹ̀ títí tó fi fi ayé sílẹ̀.
Látìgbà tí ọkọ èmi ń gbọ́ dáadáa, kí lẹ sọ lẹ́ẹ̀kan sí?
Látìgbà tí ọkọ mi ti fi ayé sílẹ̀, so gbogbo owó tó wà lọ́wọ́ mi ń gbà yẹn, òun ni mo fi tọ́jú ẹ̀ tọ́jú ẹ̀ tó fi di wípé ó jáde láyé. Ọkọ ọmọ mi tó tún jẹ́ ẹni tó ń jẹ́ olùrànlọ́wọ́ fún mi, òun náà tún fò sálẹ̀ lásídẹ́ǹtì, ó kú. Kò wá sí nǹkan kan lọ́wọ́ mi tí mo fi lè ṣe business pé tí mo tún fi lè bẹ̀rẹ̀ ọjà. Ẹ jọ̀ọ́,
Owó ọjà yín lẹ fi tọ́jú ọkọ yín tọkọ yín fi fàyè lẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́mọ ṣàánú wa o.
Ìrànlọ́wọ́ yín mo fẹ́ ní agbára Ọlọ́run ọmọ rẹ̀ yín náà lọ́wọ́.
Àmín.
Olórí aláàánú ò ní jìnnà sí yín. Ibi tẹ́ ẹ ti mú, Ọlọ́run ọmọ fọ̀pọ̀lọpọ̀ rọ̀ kó síbẹ̀. Ọlọ́run owó yín yóò túbọ̀ ọmọ lọ síwájú ní lágbára.
Àmín. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, màmá, ẹ jókòó. Ẹ má jókòó, ẹ kàn má tètè sọ̀rọ̀ ní pápápá.
Ọkọ mi ṣe ó sì wọ ọṣẹ.
Ẹ́?
Ọkọ mi ti kú láti 2000 ló ti kú. Mo sì níyàwó lẹ́yìn. Ọmọ méjì ní ẹ fi lẹ́yìn gbà sí kú. Wọ́n gbé bá fi kú tán ní obìnrin yẹn lóbìnrin ló bá kọ́ wẹ́lẹ̀ ló bá lọ.
Pápápá.
Òun náà mo tọ́jú rẹ̀. Àkọ́bí tó bá mi tó bá mi ṣe ń bẹ̀, òun náà ṣaláìsí. Ètí mo sọ wá bílé bó ṣe Mo ní ìrànwọ́ náà nítorí ọmọ yẹn ọwọ́ ọ̀dọ̀ mi lọ́wọ́ àtọmọ rẹ̀, èmi náà mo tọ́jú mọ̀ ìgbọ́n owó sẹ́sùn mo ṣe mo tọ́jú.
Kí wá lẹ nílò, màmá? Ó dà, ó yá bàbá.
Orúkọ mi ni Rufus Olúwatówojú.
Ẹ́.
Orúkọ mi ni Rufus Olúwatówojú. Àìsàn mo bá sí wá sí Àgbàlá Gabriel nígbà náà lọ́hùn, operation ni mo ṣe. Ọpẹ́lọpẹ́ Àgbàlá Gabriel ni wọ́n àtọ́lọ́run ni wọ́n dáwó jọ fún mi tí wọ́n fi ṣe operation fún mi. Láti ìgbà tí mo sì ti ṣe operation, mi ò lè ṣe nǹkan kan mọ́, agbára ò sì mọ́. Inú ilé tí mò ń gbé, àlàpà ni. Àwọn onílé tẹ̀ ti fẹ́ lé mi jáde báyìí, wọ́n láwọn fẹ́ tún lé àwọn sí. Kò sí nǹkan kan tí mo tiẹ̀ ní lọ́wọ́ mọ́ rárá àti rárá báyìí. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, Ọlọ́run àbárà mi yóò fún mi pàtàgbára.
Ah, ah, bàbá, ẹ má dọ̀bálẹ̀, bàbá, ẹ má dọ̀bálẹ̀.
Ẹ ṣàánú mi, ẹ dákun.
Bàbá, ẹ dìde, ẹ dìde, bàbá, ẹ dìde, ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ dìde sà, ẹ má dọ̀bálẹ̀, ẹ má dọ̀bálẹ̀. Ah, ẹ wo.
Ọpẹ́lọpẹ́ rẹ̀ sàn fún Sunday Sunday láti ń jẹ.
Èmi ni Ọlábísí Wùsùmọ́ ní tí mo bá wá.
Má.
Èmi ni Ọlábísí Wùsùmọ́.
Ẹ.
Kò sí nǹkan kan lọ́wọ́ mi, àwọ̀sán mò ń ṣe é kí. Ilé tọkọ mi fi ilẹ̀ ti wọ ọdún 18 tọkọ mi kúrè. Àmọ́ mo wá dúpẹ́ pé látìgbà tí mo ti ń wá Gbàlá Gabriel, mo dúpẹ́ pé kó gbàgbé mi. Àfira wa lọ́kànlélẹ̀ débi wípé ìyá yọ ọ̀rá àánú gbà, ọ̀rá àánú gbà. Ọlọ́run wá pásíkò mi tó lágbàlá Gabriel. Ọlọ́run ò ní dẹrù rẹ̀ nù.
Àmín.
Kò ní di ẹrù àrùká fún ọmọ rẹ̀, fún ìyá rẹ̀, fún àwọn ọmọ rẹ̀ tó bí. Ọlọ́run ní jẹ́ sọ.
Àmín. Ó yá, màmá.
Ẹ wá ràn mí lọ́wọ́ pẹ̀lú àánú o.
Ẹ jókòó, ẹ jókòó.
Èmi ní Táìbàtù.
Ẹ?
Èmi ní Táìbàtù tẹ́ ẹ kọ́lé fún.
Táìbà tá a kọ́lé fún màmá Táìbàtù.
Lágbàlá Gabriel, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Gabriel ó ṣe.
Lọ́wọ́ Jésù.
Kò ní ṣubú ara, kò ní ṣubú ẹ̀mí.
Àmín. Ó yá, ó yá.
Mo fẹ́ ìrànlọ́wọ́ tí ó tó mi ná, tí ó tó mi lò. Mo fẹ́ ṣiṣẹ́ gidi. Wọ́n fún mi ní tí wọ́n kọ́kọ́ fún mi. Ajẹ́ mo kó àwọn méjì sọ́dọ̀. Ajẹ́ ni.
Ẹ jẹ́ ni.
Ajẹ́ ni. Ojú wa ń tì mí pé ah, bó ni mo ṣe fẹ́ wí tí n bá bojú wẹ̀yìn bá mò ń rí Adémọ́lá, ṣùgbọ́n ní ìsìn mo fẹ́ ṣiṣẹ́ gidi.
Ó yá màmá, ẹ pẹ̀lẹ́, ẹ jókòó, ẹ jókòó màmá, ẹ jókòó, ẹ jókòó.
Èmi náà Alírátú wà bí.
Màá.
Alírátú wà bí.
Alírátù wà bí.
Bẹ́ẹ̀ni.
Ókè màmá.
Ọmọ tí ń fún mi lóúnjẹ ọdún 13 tó kúrè.
Ọmọ tó ń fún yín lóúnjẹ, kílẹ̀ pé?
Ọmọ tí ń fún mi lóúnjẹ ọdún 13 tó jáde láyé.
Ọdún 13 tó jáde láyé rí, ọmọ tó ń fún yín lóúnjẹ.
Ẹran ní ń tà ní wòrò òjò.
Hey!
Àtìgbà náà ni mo ti ń ṣẹ́ igi tà. Igi ni mò ń ṣẹ́ ní igbó tí mò ń ta.
Ó yá, ó yá, ẹja gbé méjì tó kù, ó yá.
Ẹ ṣàánú mi.
Èmi ra mọ́tà àtẹ̀yìnbọ̀, ẹ ṣàánú mi o. Ẹ ní ṣubú ara ẹ ní ṣubú ẹ̀mí o. Mo ní ìdìrànlọ́wọ́ ni o. Ìyá mẹ́ta ni mí, ọkọ mi ti sá lọ o. Ìbẹ́ta mo bí ó sì ti sá lọ, èmi Ọlọ́run ní bá mi gbẹ, ṣàánú mi o. Kọ́ ọmọ mi ọmọdé ọmọdé ọmọ olè kí ọmọ máa jalè ká. Mo fi ń wá àánú, ẹ ṣàánú mi, ẹ ní ṣubú ara o.
Èwo lẹ́yìn mú lọ́wọ́ yìí?
Igi tí mo fi ń rìn nu o.
Igi tá a fi ń rìn rèé?
Bẹ́ẹ̀ni.
Ẹ́.
Láti 1976 mo ti gé lẹ́sẹ̀.
Láti gbà wo?
1976 lọ́mọ.
Lẹ ti gé lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni, ọmọ yẹn ti fàdà gé. Bí mo ṣe wà ní tí mo fi jáde ní 10, ṣùgbọ́n mi ì níṣẹ́ kankan lọ́wọ́, kódà mi ì lọ́kọ. Gbogbo ọmọ tí mo bí ó sì ti kú. Ẹ dákun, ẹ ṣàánú mi, bí ò ní pa yín ẹ̀.
Hallelujah dáadáa. Eléyìí ó ní agbára pẹ̀lú àwọn mọ̀mọ́ wa tí wọ́n jẹ́ arúgbó. Ọ̀nkọ́ lè lọ dókítà wọn mẹ́yẹn. Look at what they are passing through. Ẹ wọ àwọn mọ̀mọ́ yìí, ẹ tiẹ̀ ẹ wo, ẹ tiẹ̀ kọ́ máa da kọ́ọ̀bù wa ná, ẹ máa da message bọ̀, ẹ máa da kọ́ọ̀bù wa ná. Mi mọ tí ọkọ ṣẹlẹ̀ káwọn mọ̀mọ́ yìí ráàánú gbà lénìí. Tí àwọn mọ̀mọ́ yìí tán bá kúrò nínú ìyà wọn lónìí yìí, á jẹ́ pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Yóò akéré láti gbọ̀n ya wọn nù, bẹ̀tẹ̀ Ọlọ́run yóò lò wá níwọ̀nba láti ṣe nǹkan nínú ayé wọn. Ohun gbogbo tí wọ́n sọ yìí, ní tó ń ṣẹlẹ̀ sí wọn gangan, òun lẹ gbọ́ lẹ́nu wọn yìí. Ẹ ní jìyà mọ́, ẹ ní jìyà mọ́, ìyà ò ní jẹ yín mọ́. Ìyà tó jẹ mí tó, ìyà tí mo jẹ tó, Ọlọ́run mi ṣàánú mi, ìyà tí mo jẹ. Ó yẹ ẹ kàn rawọ́ pé ká ẹ mọ Jésù lọ wa, ẹ ní kí wọ́n ràn yín lọ́wọ́ láti bẹ̀yìn. Ó yẹ ẹ máa rawọ́ yá.
Wọ́n ní fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wálé, ẹ ràn wá lọ́wọ́ o.
Iléeṣẹ́ yóò ní bàjẹ́, bẹ́ẹ̀ tí mowó ò ní bàjẹ́, ẹ dákun, ẹ ṣàánú.
07054900751. Mo mọ̀ pé ká tó parí ètò, ọ̀pọ̀lọpọ̀ yín máa ní, "Daddy, ẹ bá wa yẹ ẹni kan sọ́tọ̀ tó ń ṣe báyìí fún, tó ń ṣe báyìí fún." Àwọn tó wà mí dẹ̀ wà 21 ẹ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run wọn pọ̀ jù. Ọlọ́run lè gbé ẹnìkan ìdílé tó yìí, ó ní, "Daddy, ẹ fún wọn níye báyìí lọ, ẹ jẹ́ kán lọ sí ṣọ́ọ̀bù kan lọ ṣiṣẹ́." Kò sí ní tọ́lọ́run ò lè ṣe. A wà láyé láti gbéra wa dìde ni. Kí ìfẹ́ kó ṣáájú. Àní ẹ fọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀, ẹ gbé ìfẹ́ rù, ẹ gbé ìfẹ́ rù. John 3:16, Ọlọ́run fẹ́ gbogbo aráyé tó bẹ́ẹ̀ gẹ́, kò sábà fẹ́ nìkan, kò lò fáwọn kan. Every ayé ó fẹ́, àtológùn, ó fẹ́ gbogbo aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ó tán wò wá ní. Ó yá, ẹ já dìde. 07054. Jẹ́ ń yọ fìlà toró ọ̀rọ̀ yìí ti ká mi lára, mo gbọ́dọ̀ bọ̀ fìlà. Ẹ wá gbà, ẹ jẹ́ ń bọ́ fìlà. Ọ̀rọ̀ yìí ti kọjá kí n dé fìlà. Ẹ̀yin tí Ọlọ́run fẹ́ rán sáwọn mọ̀mọ́ yìí, ẹ jọ̀ọ́, ẹ dìde láti ràn wọ́n lọ́wọ́. I am emotional right now torí ọ̀rọ̀ àwọn mọ̀mọ́ yìí pa mí lẹ́kún. Mi ì lè dá ṣe, mi ì lè dá ṣe. Èmi àbá mi, "Daddy, kò sówó," 5,000, 2,000, 3,000, à lè dá ṣe bẹ́ẹ̀. Á wò pé tí wọ́n bá tiẹ̀ rà àánú gbà, tán bá bẹ̀rẹ̀ iṣẹ́ kan àbí ìkejì, Ọlọ́run á dẹ̀ ṣiṣẹ́ láyé wọn. Ó yá, 07054900751. Ẹ máa pè wọlé. Ó yá, 5,000. Bá ṣe fún yẹn, máa kí wọn pé wọ́n ṣe o.
Ọmọ tẹ́ ẹ̀ mọ̀ bẹ̀rẹ̀ ayé rẹ̀ ẹ̀ ní mòpin rẹ̀, ẹ ṣé o.
Iléeṣẹ́ yóò ní bàjẹ́, bẹ́ẹ̀ tí mowó ò ní bàjẹ́.
God bless you. Tẹ́lẹ̀ mọ́tò wà ní o.
₦20,000. Ọmọ tó ń ṣí súnmọ́ bí, ó yá, ẹja máa ṣí ẹ́. Ó jẹ́ 25,000. Ẹja wo ń tọ́ lọ́wọ́ ṣe wọn mọ̀mọ́ yìí sórí ètò lẹ́wà.
Màámi, ẹ ra mà.
Yes, sir. Àti US ni mo ti ń pè. Èmi àwa la pè lánàá tí mo sọ pé ọmọ mi ní kí n fún àwọn yín ní 70,000 fún àwọn arúgbó.
Yes ma. Èló ni wọ́n pè ma? Èló mà?
70,000.
₦70,000. Ó yá, ó yá, ó yá, ṣì mọ́. God bless you.
Ọlọ́run ní fẹ́ yẹn.
Ẹ ṣé o.
Àmín, àmín. Yes ma. Èló mà? Èló mà? 30, 30.
80,000 from US.
Mi gbọ́ dáadáa. 80, 80 àbí? Ah, ₦80,000. Eh, God bless you. Sórí ètò lẹ́wà. Àmín, dádì.
Yes, èmi náà send the 5,000 bá mi.
₦5,000. God bless you, sir.
180,000. 180,000, sir.
Sórí ètò lẹ́wà.
I don't want to disturb you. I've been calling you several times.
Ẹ má.
It's Mr. Subebe phone number. I need to be paying him 10,000 a month.
Ẹnìkan ló fi máa fún bàbá Suebebe ní 10,000 ní every month. Ẹ ṣé o. Màá send number wọn sí ẹgbẹ́ sí kámẹ́rà kan, snap number.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Yes sir, yes sir, yes sir, yes sir. Ó yá, ẹ máa gbé owó àwọn arúgbó jẹ́ lò.
180,000, sir.
Ó jẹ́ 180,000. Ó yá, bá wọn snap number bàbá yìí dandan náà. 07054900751. 2,000 kan náà ti wọlé.
182,000, sir.
1,000 kan náà wọlé.
183,000.
Ògo ni fún Jésù. Ẹ̀yin tẹ́ ṣe yẹn, ẹ rà àánú gbà. God bless you. ₦5,000.
188,000, sir.
Ẹ́.
188,000.
2,000 kan náà ti wọlé.
190,000, sir.
One.
90,000.
Hello, sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. Má èlò? ₦84,000.
274,000.
Ẹ máa dúpẹ́ lára. ₦20,000.
294,000. 304.
Sórí ètò lẹ́wà.
104,000, sir.
Bẹ́ẹ̀ni sir, I just sent ₦20,000 from UK.
God bless you. Ona lashima. God bless you, ma. We love you. Ẹ ṣé gan, mọ́mì. Thank you, ma. God bless you. Ẹ ṣé ma. ₦2,000.
306,000, sir.
Ẹ.
306,000.
2,000 kan náà.
308,000.
Owó àwọn arúgbó jẹ́ 308,000. Ẹ.
318,000, sir. 318.
07054900751, 07054900751 ní nọ́mbà tẹ́ ẹ pè sí. Hello, sórí ètò lẹ́wà mà. Yes ma. Yes ma.
Màá send 50,000.
50,000. Ẹ ṣé mọ́mì, we love you, ma.
378,000, sir.
₦378,000.
Yes, sir.
Ẹ bá ń ka iye àwọn arúgbó yẹn, mélòó ni wọ́n? Ẹ kà wọ́n lọ bìbà. God bless you. Account number wà ń bẹ̀. Account number yẹn ní 0199131544. Ó yá, two.
380,000, sir.
5,000.
385,000.
5,000 kan náà.
390,000, sir.
Ó jẹ́ lò ó.
390,000.
Ẹ bá ń pàtó fún Jésù.
400,000.
10,000 naira.
410,000, sir.
20,000 naira.
430,000, sir.
Ó jẹ́ lò ó.
430,000.
₦430,000. Wow. Ẹ̀yin arúgbó, ṣe é mọ́re.
435,000. 435,000.
Ó yá, ẹ sú bí wàá bí dán, ẹ súre fún gbogbo àwọn èèyàn tó ń ràn yín lọ́wọ́.
Ẹ súre fún wọn. Ẹ jókòó, ẹ jókòó, ẹ súre fún wọn, ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
Lórúkọ Jésù, iléeṣẹ́ yóò ní bàjẹ́, iléeṣẹ́ yóò ní jóná, ẹ̀mí nígbà tàlàfíà ni ó fi máa lu ayé yín, a ò ní bàjẹ́ lọ, ẹ ò ní dàgbà jẹ́ ìdájú owó kò ní bàjẹ́ lágbára
Ọlọ́run ó dáwọ́lé yín, ẹ̀yìn ọwọ́ yín bọ́ wọn sí. Ọmọ tẹ́ ẹ̀ mọ̀ bẹ̀rẹ̀ ayé ẹ̀.
₦10,000.
445,000.
Ẹ
445,000. 450,000, sir.
20,000.
470.
₦10,000.
480,000.
Ẹ ṣé o, àdúpẹ́ o, àdúpẹ́ o.
₦5,000.
485,000.
Ẹ ₦50,000.
535,000. 535,000.
₦5,000.
540,000.
Mélòó làwọn arúgbó wa yìí? 22 ni wọ́n. Ẹ má ka àbàsúrò bèbè mọ́ wọn o. Ayọ̀ǹgẹ́ ni wọ́n, wọ́n sarúgbó àbí sarúgbó ni wọ́n.
Irọ́ láyé.
Ẹ̀yin lọ kọ́ wọn, yọ̀ǹgẹ́ lẹ́yìn.
Ká má rí ni Paul wí.
Ẹ fẹ́ wọn.
Àyọ̀ǹgẹ̀ lèmi.
Bàbá ní kámẹ́rì ní Paul wí. Ẹ ṣé o. God bless you.
550,000.
Ẹ ṣé o, owó yóò
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ó jẹ́ lò 07054900 751.
550. 552,000.
07054900 751. Account number yẹn ni 0199131544, 0199131544.
554,000.
Sórí ètò lẹ́wà mà.
Orí ètò ni o.
Yes ma.
Ẹ ṣé o.
Mo máa send ₦5,000 sí yín sí.
God bless you ma.
Mo máa send five
God bless you ma. Yes ma.
574,000.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ máa rántí àwa tá a wà ní online kẹ́ ẹ máa gbàdúrà fún
À ń gbàdúrà.
Yes ma.
Ẹ máa tẹ̀síwájú ní ẹ máa rà àánú gbà.
Ọmọ tẹ́ ẹ̀ mọ̀ bẹ̀rẹ̀ ayé ẹ̀ ní mòpin rẹ̀, àánú Ọlọ́run ó dìde fún yín o.
Ẹ
596,000.
3,000. Ẹ máa wo Odidi àwa mẹ́rin là ń sọ gbogbo ẹ̀.
599,000. 599,000.
Ó yá, ó yá, ó yá, ó yá.
609,000.
609,000.
629,000.
Ó jẹ́ lò.
629,000.
629,000. Ẹ bá ń ká hallelujah. Ẹ bá ń ká hallelujah. Ẹ bá ń ká hallelujah. Mo bá yín yọ̀, ẹ̀yin arúgbó o. Mo bá yín yọ̀ o. Wọn Ọlọ́run ṣeun. 07054900 751. God bless you. We love you. Ó jẹ́ lò.
629,000.
629,000. 5,000 kan ti wọlé.
634,000.
Ẹ́ ₦634,000.
634,000.
Wow! Ẹ bá ń pàtó fún Jésù. Receipt kan tuntun wọlé ń bí o, ₦20,000.
654,000.
Ẹ ti pè é. Ok, ẹ má ṣe yẹn gbà yẹn, wọn náà ti pè tẹ́lẹ̀. Wọ́n lẹ́yìn ẹ̀ ló ṣe 5,000 kan ti wọlé.
639,000.
Six hundred and
39,000, sir.
₦639,000. Wow. Ọkọ̀ arúgbó náà máa fi 50,000 kún.
689,000.
Ẹ Six Ó jẹ́ 689,000.
689,000. 89,000.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
À ń gbọ́ yín mà.
Sir, nípa nǹkan tẹ post ní 3 hours ago nípa ilé tẹni Peter.
A wà lórí ètò báyìí, máa wà lórí ètò báyìí, à ń bọ̀. 07054900 751. Receipt kan ti wọlé o, 2,000 ní o. Ó yẹ yá.
691,000.
691,000.
Yes, sir. 691,000.
Ẹ bá ń wo comment 1,000 kan náà ti wọlé.
692,000.
Ẹ
692,000.
Ẹ bá ń wo comment o. Ẹ̀yin mọ̀mọ́, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn dáadáa. Mo dúpẹ́ tèmi o. Hello, sórí ètò lẹ́wà.
7,000.
₦11,000.
708,000.
God bless you, ma.
708,000.
708,000. Ẹ pàtó fún Jésù. 10,000.
718,000.
Sórí ètò lẹ́wà.
718,000.
À ń gbọ́ yín sà. 10,000. Wọ́n ní ẹ gbàdúrà fáwọn. Jésù Olúwa wa. 2,000.
730,000.
Ó jẹ́ ₦730,000. Ó sì ń lọ. Sórí ètò lẹ́wà.
760,000.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. À ń gbọ́. Ok. Kẹ́ńyà lẹ́wà. Ẹ̀yin ará Kẹ́ńyà. Ẹ̀yin ará Kẹ́ńyà. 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 Ó yá, 07054900751. Ó jẹ́ lò ó.
760,000, sir.
Ẹ́.
760,000.
Sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ni sà.
Ok. Yes, ma. Amen. Amen.
Ẹjọ́, my own aspect ni pé àmì tó food, oúnjẹ oríṣiríṣi ni máa ń ṣe.
Ẹ ṣé, mọ́mi.
Ẹjọ́ sà, èmi fẹ́ máa ṣe àwọn special food fáwọn arúgbó yẹn.
Ẹ ṣé o, ẹ ra àdúgbà o.
Lọ́jọ́ wo lẹ́mọ̀ bá wọn ṣe wá?
Ẹ̀rọ food ni màá máa gbé wá sọ́dọ̀ yín tí a máa fi prepare mi mọ́ bóyá ń jẹun, bóyá ó ń jẹun pọ̀ mi o, bóyá bákan ni, bóyá lẹ́yìn ètò ẹ̀ a máa sọ̀rọ̀.
Yes, ma. Ẹ ṣé, ma. God bless you, mọ́mi.
Ẹ pé kò kọjá agbára lórí ìjùmọ̀ tó a máa ṣe ní àyíká yín bẹ̀.
Yes, ma. Yes, ma. A bá ti parí ètò, ma. A bá ti parí ètò, ma. Yes, ma. 070549007551. Sórí ètò lẹ́wà. Ó yá, ó yá, ó yá, ó yá. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ó jẹ́ lò ó.
760,000, sir.
760,000. Ẹ ra àánú gbà. Ní ẹ ṣàánú àwa arúgbó.
Ẹ ṣàánú wa o.
Ẹ ṣàánú àwa arúgbó.
Ẹ ṣàánú wa, èyí tó ra àánú gbà, ẹ ṣàánú wa o. Èyí tó ra àánú gbà o.
780,000. 780,000.
Seven kílẹ̀ pé?
780,000, sir.
780,000.
Yes, sir.
₦50,000. 50,000. Ẹ
830,000.
830,000. 50, okay, 15,000. Ó yá, yá.
845,000.
Kí n tiẹ̀?
845,000.
Kí n tiẹ̀ rẹ̀ ní ìkájọ́ fáwọn arúgbó 1 million. Àbí ṣé ẹ fẹ́ ni? Ẹnìkan yóò kàn fún yín 1 million. Pé 1 million rèé. Ṣé ẹ fẹ́? Ẹ sọ.
Afẹ́, afẹ́, ọdún Ọlọ́run ó dìde sí ní afẹ́.
Lọ́wọ́ a máa gbàdúrà rẹ̀ lọ́wọ́ náà ni ibi ẹ bá ti mú òní bàjẹ́.
Kò sí ntọ́lọ́run ò lè ṣe. Ó jẹ́ lò ó.
845,000.
845,000. Sórí ètò lẹ́wà.
Orí ètò mo wà, mo send 84,000 sí.
Má.
Mo send 84,000.
84,000 naira. Wow, God bless you. Sẹ́yìn lẹ́pẹ́ mọ́mọ́, ṣé ẹ̀yin lẹ́pẹ́ lẹ́ẹ̀kan?
Mo ti send, mo send owó yẹn.
Wọn ti pè. God bless you, mami.
Ẹ ṣé o.
Ẹ 929,000. Ẹ ṣé mami, God bless you. 20,000 kan ti wọlé o.
949,000, sir.
949,000. Owó yìí ti ń lọ 1 million. Owó yìí ti ń lọ 1 million. Mo bá yín dúpẹ́ o. 50,000.
999,000. 999,000.
Ẹ
1,999,000.
999,000. Bọ́ọ̀lù wọn náà sì ń pè 999 kó má lè fi wọ́n àyè orí ẹ̀ kú.
Kò ní ṣe yín, kò ní ṣe ó ní gbà o. Ó ga o.
20, okay, 21,000.
1.21 thousand.
1.1. Mo ń bọ̀, mo ń bọ̀. Hello, hello, sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà.
Hello.
Sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà.
Láti kí ni mo ti wà ó láti Canada.
À ń ṣètò lọ́wọ́ ni mọ́mí, ètò àwọn arúgbó, à ń ṣètò àwọn arúgbó lọ́wọ́.
Arúgbó náà lèmi náà tí mo gbé fọmọ mi ẹjọ́ síta.
Mọ̀mọ́ kò yé mọ̀mọ́ yìí.
1.25 thousand, sir.
Ló lẹ́ pé.
1.25 thousand.
Sórí ètò lẹ́wà. Yes ma, yes ma.
Bẹ́ẹ̀ni, Princess Yemi ló ń sọ̀rọ̀, èmi náà fi 10,000.
10,000. God bless you ma. Ẹ ṣé ma.
1.35 thousand.
Ẹ
1.35 thousand.
1.5 thousand. Hello, 5,000 láti America. God bless you, sir.
1.40 thousand.
God bless you, sir.
1.40 thousand.
Sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ni, pásítọ̀, orí ètò mo wà. Princess Yemi ló ń sọ̀rọ̀, èmi náà fi ₦10,000.
1.50 thousand. 1.50 thousand.
Wọ́n ní ẹ pray fáwọn.
Jésù ara àánú gbà. Ẹni ṣubú ẹ̀mí, ẹni ṣubú ara. Ọlọ́run ọ̀dà wọlé yìí o. Ẹni
10,000.
1.60 thousand, sir.
Ẹnìkan send owó kan, mo fẹ́ kà á, mi ì dẹ̀ rí ibi tán send ẹ̀ sí. Mo rówó yẹn bíi jẹ́ n wá receipt yẹn, mo dẹ̀ ń wò lẹ́ẹ̀kan o.
1.65 thousand, sir.
Hello.
1.65 thousand.
16,000.
1.81 thousand, sir.
One point kí ló pé?
81 thousand.
Ẹ dúpẹ́ dáadáa. Sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà, orí ètò lẹ́wà, orí ètò lẹ́wà.
1.81 thousand.
Ẹ
1.81 thousand.
Ẹ dúró ná, ta ni ń ṣe ráìsì? Ẹ má já mi mú. Ẹ̀yin yúùtù ni mo ṣáà ń gbóòórùn ráìsì yẹn. Ẹ má máa já mo wà nú àwẹ̀ náà, ẹ má kó bá mi ta, ẹ má kó bá mi o. Ọdún kan rèé tí mo ti ń bí àwẹ̀. Ó yá, ẹja máa lọ bá èló lódì.
1.81 thousand, sir.
1.81 thousand. Ẹja gbé kọ́ mẹ́wàá sí ẹ lóo sórí ètò lẹ́wà mà. ₦100,000, ₦100,000.
1.181.
Ó dàbí kí ni wọn náà mú wa. God bless you ma.
1.1.
Ẹ máa rí àánú gbà. God bless you. Ẹ ṣé ma.
1.181 thousand, sir.
Ẹ
1.181 thousand.
One point kí lẹ pé?
181 thousand.
1.181 thousand. Ẹ bá ń ká hallelujah. Ó.
Ó yá, ó jẹ́ lò ó.
1.181 thousand, sir.
1.181 thousand naira. Ògo ni fún Kristi. Ẹ ṣé o. Ah, message ti ₦10,000.
1.191 thousand, sir. 1.191 thousand.
One point what?
191 thousand.
Ẹ jọ, mo fẹ́ bẹ̀ ₦10,000.
1.201.
1.201.
Yes, sir.
Ẹ jọ, mo fẹ́ bẹ̀, mo ń bọ̀, mo fẹ́ bẹ̀ ẹ̀yin tí ẹ̀ ń send message sí wa tí mi ti reply, pàápàá ẹ̀yin tẹ̀ ń send receipt owó tẹ̀ send tí mi ti reply, ẹ̀yin náà ẹ jẹ́ n fi eléyìí hàn yín, ẹ jẹ́ n fi hàn yín báyìí sórí dáadáa, ẹ jẹ́ n fi hàn yín. Ẹ wo chat tó wà níbí. Ó yá, ẹ bá ń kà, kí ni chat tó wà níbí?
31,000.
Ẹ máa sọ̀rọ̀ ókè bọ̀dá yìí, má máa sọ̀rọ̀ bíi.
31,759.
Ẹ.
31,759.
Tún kà, tún kà, tún kà.
31,759 messages.
31,000.
759.
31,759 messages. Upon bí mo ṣe ń reply tó, upon bí mi ṣe sùn tó, message keep message, thousands of message lójoojúmọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ti send receipt, ó ti lọ sálẹ̀, mi tí ẹ lérí tẹlomi gan lọ́dún yìí. Ẹ wo, mo fẹ́ bẹ̀ yẹn, má bínú. Tẹ́ bá ti send owó sí wa, ẹ gbàgbọ́ pé ó ti lọ. Mo mọ̀ pé ó yẹ kéèyàn máa pè kí ni, ó yẹ kéèyàn máa acknowledge receipt, but mélòó mélòó àwọn tó ti send owó tó ti lọ sálẹ̀ tí mi tí ẹ lérí. 31,000 messages. Ke a sọ̀rọ̀ 300, a sọ̀rọ̀ 3,000, a sọ̀rọ̀ 31,000 messages. Ẹnìkan ní sàn parọ́ ni, ẹnìkan ní sàn parọ́ ni, gbé ojú ẹ̀. Ẹnìkan ní sàn parọ́ ni, ẹnìkan ní sàn parọ́, ah, ẹnìkan ní ṣe visit mi lọ́jọ́ kan, wá bá mi lálejò, máa gbé fòmí lé ọ lọ́wọ́ kó wo bó ṣe lọ. Ẹ má bínú, kì í ṣègbéraga o. Ẹ̀ ń dádì ẹ̀ ń send receipt sí, ẹ̀ acknowledge, ẹ má bínú. Gbogbo ohun tọ́pọ̀lọpọ̀ send sí, mo ní láti sáré máa scroll sókè pé ìwọ náà ti send, ìwọ náà send message. Ó ń wọlé mẹ́sàn-án mẹ́wàá, mẹ́sàn-án mẹ́wàá ní mínítì kan, à ń gba hundreds of messages. I am so sorry. Ẹ máa ráàánú gbà o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, message ló pọ̀ o. Ẹ lóò sórí ètò lẹ́wà. Yes ma, ₦10,000.
1.2 11,000. 1.2 11,000.
Eh?
1.2 11,000.
God bless you, mommy, we love you. Ẹ jẹ́ bí kò mẹ́ta sí ká máa lọ. Ẹ máa rí àánú gbà o, yóò dára fún wa o. God bless you. Ó jẹ́ lò.
1.2 11,000, sir.
1.2 million àti 10,000. 1.2 million ló wà àwọn arúgbó jẹ́, yóò kárí wọn. Ẹ já máa wò ó, torí tá a bá tún parí, ẹlòmíì ẹ̀ṣẹ̀ máa wo tiẹ̀ ẹ̀, torí tá a bá parí program, àwọn owó míì tí wọ́n ṣẹ̀ máa ń wọlé, ẹni tó bá máa wò ó, ẹlòmíì á wò lóru. Then ó depend bí ẹni ẹ bá ṣe rí àánú gbà sí. Bẹ́ẹ̀ mo gbàgbọ́ pé àwọn mọ̀mọ́ ìtìrà àánú gbà. Ẹ sọ pé àtìrà àánú gbà.
Mama Fusa, 10,000 lóyún parí.
Mama Fusa, 10,000. Ta ń jẹ́ Mama Fusa? Mama Fusa, ta ń jẹ́ bẹ́ẹ̀? Mama Fusa, kò sí ìyá Fusa ń bí o. God bless you, God bless you, God bless you. Ẹ jẹ́ àgbà kọ́ méjì sí ká tó máa lọ. 10,000.
1.2 21,000, sir.
Eh?
1.2 21,000.
1.2.
21,000, sir.
10,000.
1.2 31,000, sir.
10,000 mi.
1.2 41,000.
1.2 41,000. 10,000 mi again.
1.2 51,000.
Another 10,000.
1.2 61,000.
1.2 61,000. Ẹ gbé call ń bẹ̀ yẹn, 07054900751. Ṣé ń gbé call ń bẹ̀ ń sá àbí wò lẹ́ ń ṣe? Ẹ máa gbé call o. Time tá a tún lè gbé call rè o. ₦25,000.
1.2 6,000, sir.
Ẹ̀yin arúgbó, ẹ ṣàdúrà, ẹ ṣàdúrà, ẹ ṣàdúrà, ẹ ṣàdúrà.
Ó gba kí n gbàlù kí n jó ₦10,000.
1.296 thousand.
Eh?
1.296 thousand. 1.296 thousand.
1.296 thousand, ₦5,000.
1.301. 1.301, sir.
Bọ̀dà yé kálòlò.
1.301.
1.301.
Yes, sir.
Hello. Bẹ́ẹ̀ni. Yes sir, ẹ ra sir. Yes sir. Jésù ṣiṣẹ́, àmín. Àmín dájú. Yes sir, orí ètò lẹ́wà dádì, orí ètò lẹ́wà, orí ètò lẹ́wà. Yes sir. Donation ní ká pè fún ẹja fi ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé sílẹ̀. Ògo ni fọlọ́n lókè ọ̀run.
Hallelujah.
Wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ sí Jésù. 07054900. Hello.
1.311. 1.311.
1 point kí ni?
311.
Ẹ ṣé o. Kọ́kọ́ yẹn ń ríra wọn ni mí ti ẹ̀rí kan gbé pé kí n ti ẹ̀rí kan gbé o, mi rí gbé. Ó yá, a ní ìṣẹ́jú 5 sí ká máa lọ. Ẹ̀yin arúgbó yẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́. Àmín Jésù. Amen. Yes.
Mo pè yín nígbà kan tí mo bá yín sọ̀rọ̀ lórí WhatsApp.
Ó yá, ó jẹ́ lò ká lè máa lọ.
1.311.
1.311. 20,000 ti wọlé o.
1.331 thousand.
Ẹ́?
1.331 thousand.
5,000.
1.336 thousand.
Pa yín pa nǹkan ní yín o. Ẹ ṣé o.
Ó yá, ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́. ₦5,000.
1.341 thousand.
Ẹ́?
1.341 thousand.
1.341.
Yes sir.
1.341 thousand.
Yes sir.
Tó bá ti pé 1.5 ká máa lọ ná. Ọlọ́run á rán lọ́wọ́ èèyàn 22. Bó tẹ̀ jẹ́ múrí márùn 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 ni, that's 2.2 million. A dẹ̀ ti wà ní 1.3 báyìí. Kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. Pápápá sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà sà.
Mo sí lórí ètò, mo ṣe.
À ń bọ̀ sà. Wọ́n sì lórí ètò. Mo ò sí lórí ètò. Mo ò. Ah, ògo ni fún Jésù. 20,000 naira.
1.361 thousand. 1.3.
Ẹ̀yin màmá ẹ̀ dìde ká ẹ̀fọ́ òkè hallelujah kan. Ẹ jókòó. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ̀yin lọ sí wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó yẹ ṣé báyìí tẹ́wọ́ wà ń bẹ̀? Irọ́ ni o, irọ́ ni o, máa wò yá yìí, kò sàrúgbó ń Ghana. Máa wò yá yìí, máa wò yá yìí.
Jésù ó ṣe ebi ò ní báyìí náà ní ráre.
20,000.
1.381 thousand.
1.381 thousand, 10,000.
1.391 thousand.
1.391. Tàbá ti dé 1.5, a máa jókòó náà.
5,000.
1.396 thousand.
10,000.
1.406.
Ẹ́?
1.406.
1.406. Ẹ jẹ́ ìrẹ́ nìkan bù wọ́n 100,000, ká pé 1.5 ká máa lọ ná. Ẹ jẹ́ ìrẹ́ nìkan bù wọ́n ní 100. Ta ni? Hello, sórí ètò lẹ́wà. Yes sir, sẹ́yìn ẹ̀yin lẹ́wẹ́ fún 1 million ni. Yes sir, sórí ètò lẹ́wà.
Àti lágbára bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, àwọn náà débẹ̀.
Àwa náà 2,000, bàbá, owó ńlá ni 2,000. Ẹ olúwa ṣe o, 2,000 bíi 2 million, bàbá kẹ́pẹ́. Ẹ jẹ́ ìrẹ́ nìkan fún ọ 100. Kí ni jẹ́ ọgọ́rùn-ún? 100. Gabriel ní jẹ́ 100, 100, 100. Ọlọ́run ní ìbá ń ṣàánú yín. Ah, ẹ ṣé o, God bless you. Okay, ká bá yín tàkà nọ́mbà ₦10,000.
1.418, sir.
Ẹ?
1.418.
Ok, mo rẹ́ nìkan tó lè bù wọ́n ní 100 kó fi pé 1.5 múrí márùn, 100, 100, 100, 100, 100, 100, 100, 100, 100. So yóò lè fi mú báwọn. So sẹ́yìn ni sà, sórí ètò lẹ́wà, ẹ̀yin lẹ́wẹ́ fún wọn 100.
Ẹ jọ sáà pé kí wọ́n bá kọ́ branch sẹ́kọ̀ọ́ ní o.
À ń bọ̀, àtọwà lẹ́kọ̀ọ́ rẹ̀ di. Hello, sórí ètò lẹ́wà. Hello, hello sir. Sir, 20,000, 20,000.
1.438,000.
1.4 1.438 thousand naira.
38,000.
God bless you, we love you. Ẹnìkan tó máa fún wọn 100, ọ̀ndí ọ̀ndí, ẹni tó lè fún wọn lọ́ndí. Ẹ̀yin màmá, ẹ tún dìde, ẹ tún gbéra pé mo wà ń bẹ̀.
Àánú gbà o, àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Jésù ló ṣe, Jésù ló ṣe, Jésù àwa kọ́.
Hey, Jésù Olúwa wa. Mọ́mí, ẹ̀dùn ọ̀nà kílẹ̀ sọ́mà.
Debo láti New Jersey, 100,000.
God bless you, ma. God bless you, ma. Ẹ ṣé ma. Ó ṣé o Jésù.
A ó máa yìn ọ́, ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa.
Ó ṣé o Jésù.
A ó máa yìn ọ́, bàbá gbọ́pẹ́ ká mú wá fún ọ.
Ah, ó ṣeun, ó ṣeun. Èmi balẹ̀ ẹgbẹ̀rún ahọ́n.
Ó ṣé Jésù, ó ṣé.
Oyin Ibi ẹ̀dá.
Olùgbàlà. Ó ṣé Jésù, ó ṣé.
Orin nílé ọ̀run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Ìṣẹ́gun
oore rẹ̀. Ó ṣé o.
Jésù tó sẹ́rù
wàdà lọ. Ó ṣé Jésù, ó ṣé. Òmùbánújẹ́ tán. Ó ṣé Jésù, ó ṣé.
Orin nílé tí ẹlẹ́sẹ̀.
Ó ṣé Jésù, ó ṣé.
Ìyá. Ẹ bá ń ká hallelujah. Ẹ bá ń ká hallelujah. Ẹ bá ń ká hallelujah. Bàbá olùtọ́jú ènìyàn. Wàhálà rẹ̀ rèé o. Ayérayé o.
Jésù onítọ́jú ènìyàn.
Ah, Sàrà. Jésù Olúwa wa. Èló ló jẹ́?
1.539 thousand.
10,000 kan wọlé ń bí.
1.549 thousand.
1,000 wọlé mẹ́rin. Ó wá dé lò.
1.549.
10 kan náà tún wọlé ń bí.
1.559 thousand.
1.560.
1.5.
Ẹja máa lọ. Ó yẹ kí wọ́n kó wọ́n ṣe o.
Jésù o ṣé o.
Jésù Olúwa wa. 10,000 mìíràn tuntun wọlé.
1.570 thousand.
1.570. Now àwọn 22 ló wà ń bí. So nípa orí ọ̀fẹ́ lọ́wọ́, we are still looking up to 2.2, 2.5 tí orí wọn ó pèsè lórúkọ Jésù. Ẹ báyìí pé 2.2 ló pé 100 ẹyọ kọ̀ọ̀kan, 100,000 ẹyọ kọ̀ọ̀kan ni bó wá jù bẹ́ẹ̀ lọ náà, but àfẹ́ jẹ́ kó má pé 100 nípa orí ọ̀fẹ́ Kristi. Àti rí bíi 1.570 thousand. Owó dẹ̀ ṣe wọlé ₦50,000.
1.620 thousand. 1.620 thousand.
Ẹ
1.620 thousand.
One point
620,000, sir.
1.620. Owó ń lọ, ó ń lọ. Iye tó bá jẹ́, a máa update wa láàárọ̀ ọ̀la pé iye táwọn arúgbó jẹ́ ni. Sunday la máa kó wọn lé wọn lọ́wọ́. Sunday lọ́sàn-án la kó wọn lé wọn lọ́wọ́ nípa orí ọ̀fẹ́ Jésù. Tó bá yẹ pé 2.2 ló jẹ́, half 100, 100, 100, 100. Tó bá jù bẹ́ẹ̀ lọ, bóyá 150 ní o, bóyá 120 ní o. In fact, báyìí pé 200,000 ní, orí wọn ló ṣe, orí wọn ló pèsè, àánú ó dìde fún wọn. Bàbá sọ èbèbè, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn lórí iṣẹ́ tó ń lọ lọ́wọ́.
Ẹ wò ó, ẹ̀yin èèyàn, mo dúpẹ́ o. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel.
Lọ́wọ́ Jésù.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o. Pásítọ̀ Adémọ́lá Amúsàn, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ilé mi ó ń lọ lọ́wọ́, èmi náà ti donílé lórí. Ẹ ṣé, mo dúpẹ́ kú àtìlẹ́yìn mi. Ojú ò ní tì yín, ẹ̀yin náà ò ní sin kọ́kọ́rọ́ kú o. Àgbàlá Gabriel, mímọ́ tí mo lè sọ o, ṣùgbọ́n ṣá mo ti délẹ̀ ìlérí, kò jù bẹ́ẹ̀ lọ, mo ti délẹ̀ ìlérí.
Ẹ bá ń pàtẹ́ fún Jésù. Hallelujah. Bàbá, God bless. Ó yá, àwọn arúgbó làwọn fẹ́ gbàdúrà fún mi. Ó yá o. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ gbàdúrà tẹ́fẹ́ gbà.
Ọlọ́run amúsàndọ́wọ́ rẹ kò gbọ́dọ̀ ṣubú. Olúwa bá wa dì mú. Olúwa ró ní agbára. Bó ṣe ń bomi rin ọgbà ọlọ́gbà, ọgbà tiẹ̀ náà ò gbọ́dọ̀ gbẹ.
Ó yá, àdúrà.
Ẹ̀mí mímọ́ o, ẹ gbàdúrà fún bàbá wa ní orúkọ Jésù Olùgbàlà, kó lọ́ọ̀ kó máa bomi rí. Gbogbo yín ẹ máa gbàdúrà.
Ọmọ ṣiṣẹ́ ìránṣẹ́, gbọ́dọ̀ fàyà ṣe, gbọ́dọ̀ fẹ̀mí rẹ̀ ṣe. Àwọn ọmọ tí kúrò kákòókò wọn ṣe. Àgbàlá Gabriel
Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ẹ jọ̀ọ́, bá mi nàka sí bàbá wa Adémọ́lá Amúsàn, nítorí pé àwọn Yorùbá máa ń sọ wípé igi tó dáa kò kí pẹ́ nígbó.
Igi wa ò pẹ́.
Ẹ wà bá mi gbàdúrà fún bàbá wa Adémọ́lá Amúsàn pé igi rẹ̀ tó wà nígbó ó pẹ́ nígbó, ó dàgbà kó dògbó. Àdúrà.
Jésù Olúwa wa. Bí ẹ ti wí fún mi kó rí bẹ́ẹ̀ fẹ́ yìí, kájọ rí àánú gbà. Gbogbo ọkàn tí Ọlọ́run lò lórí afẹ́fẹ́ ẹ̀ ní ṣubú. Láì ṣe pé iná ò ní bùkátà, láì ṣe pé iná ò bímọ, láì ṣe pé ẹni tẹ́ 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 dáwọ́lé, ẹ̀dẹ̀ fi ti yín lẹ̀, ẹ̀dẹ̀ ń gbọ́ tàwọn tẹ́ ẹ̀ mọ̀ rí, ẹ̀ mọ̀ mọ̀ wọ́n rí, ẹ̀dẹ̀ dìde. Ókè, Olúwa dìde torí yín, nítorí yín àánú gbére ẹ̀ dìde, ìrànlọ́wọ́ jáde fún yín. Ibi ẹ ti mówó yẹn, àánú ńlá kó dípò bẹ̀, ìrànlọ́wọ́ kó rọ díbẹ̀, kẹrí àánú gbà. Jésù Olúwa wa. My name is Gabriel Ademola Amusan, ti ìjọ Àgbàlá Gabriel Apostolic Church. We want to appreciate each and every one for this great help that you have rendered to our aged ones. A fẹ́ dúpẹ́ fún ìrànlọ́wọ́ tí ẹ ti dìde fún àwọn arúgbó wa. Ẹ ṣé o, ẹ dúpẹ́ o, God bless you. Ẹ rí àánú gbà. Àwọn youth wa ní praise night ní alẹ́, àwọn youth wa wọ́n ní praise night ní alẹ́ yìí. Ẹ̀yin tẹ́ ń bọ̀ ní church ní Sunday, ẹ tètè dé. Monday ní convention máa bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, jíjẹ mímu ó dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ our foundation, torí láti Monday ní church ó ti máa dáná fáwọn èèyàn láti jọ Monday. Bójá pò rice ni wọ́n ní, bójá lùbọ́ ni, bójá ta ni, bá wa fi ránṣẹ́ bẹ́ẹ̀ wò. Rice yẹn ti are very important ní kán wá bá wa já sí church, we need it. Ẹ rí àánú gbà o. God bless you. Ẹ̀yin tẹ́ fẹ́ wá sí church, jẹ́ ń júwe láti anywhere dé Wo Road Ìbàdàn. Tó bá dé Wo Road, bọ́ọ̀lẹ̀, wọ mọ́tò Ẹgbẹ́dá Olúwo, sọ pé Olúwo ni wàá ti bọ́ọ̀lẹ̀. Wọ mọ́tò Ẹgbẹ́dá Olúwo, sọ pé Olúwo ni wàá ti bọ́ọ̀lẹ̀. Wàá ti bọ́ọ̀lẹ̀ ní Olúwo fúnà méjèèjì, wàá ráwọn ọlọ́kadà, sọ pé Àgbàlá Gabriel ló ń lọ. Níbo náà ti máa já? God bless you. God bless you. We love you. I love you. Thank you so much. Filamida.